نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم, ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد, فإن أصدق الحديث كتاب الله, وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم, وشر الأمور محدثاتها, فإن كل محدثة بدعة, وكل بدعة ضلالة, وكل ضلالة في النار. إخوة الإيمان, السلام عليكم ورحمة الله وبركاته. Adá pẹ́fọ́lọ́wọ́ ọba, àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó ma bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí kókọ́rọ̀ tí a ń bá lọ nípa ọ̀rọ̀ tawhid, àwọn níbi tawhidu al-uluhiyya. Tawhidu al-uluhiyya òun náà ni ifradullahi bil ibada, ká sọ́lọ́n láso níbi ìjọsìn. Àwọn ṣàlàyé pàtàkì tí ń bẹ ń bí tawhidu al-uluhiyya níjẹ́ ìjọ fún wa. Tawhidu uluhiyya yìí bó sì pàtàkì tó, òun náà ló lágbára jù nínú àwọn tawhid mẹ́tẹ̀ẹ̀ta. Òun ni ó mọ̀ túmọ̀ pé a gba rububiyya gbọ́, a sì gba asmáhù wa sifat àgbàgbọ́. Òun náà tó pè ní tawhidul ibada. Gbogbo tí máa ń jẹ́ ìbádà ká máa sí fọ́lọ̀ ọba nìkan ṣoṣo. Náà ó wá kẹnu díẹ̀, àmọ́ àwa bírèkì ẹ̀ láwọn ọ̀nà tí ó fi gbáyé wa. Alákọ̀ọ́kọ́, àwọn nǹkan tó kó sábẹ́ rẹ̀ nǹkan mẹ́rin ni àbí márùn. Nǹkan márùn olókó sí abẹ́ tàwíìdù al-uluhiyya. Ábríkẹ̀ kálíbà gbọ́yé. Alákọ̀ọ́kọ́, al-ibada. Gbàtà sọ pé ìṣẹ́ Ọlọ́run ọba láso níbi ìbádà, òun náà pè ní tàwíìdù uluhiyya. Kí ni wọ́n pè ní ìbádà? Gbólóhùn ìbádà, ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá, ìjọsìn. Kí là ń pè ní ìjọsìn nínú Islam? Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀rọ̀ ọ̀nà tí ìjọsìn pín sí. Ẹlẹ́ẹ̀kẹta, májẹ̀mú tí ń bẹ ń bi ìjọsìn. Ẹlẹ́ẹ̀kẹrin, orígun ìjọsìn. Àwọn mẹ́rin yìí òun lè lásàlàyé tàbí mọ̀ pé tàwíìdù olùhíyà tàwíìdù kan ni fẹ́ pé ó ní agbára gan. Ẹjá gbé láti bẹ̀rẹ̀. Kí là ń pè ní ìbádà? Kí là ń pè ní ìjọsìn? Ìbéèrè yìí, tá bá bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ gbogbo àwọn tá jẹ́ mùsùlùmí lónìí pé kí là ń pè ní ìjọsìn, bóò láti fẹ́ mọ ìjọsìn, kí là ń pè bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ò lè dá tẹ́wàá ní ká dákọ̀ ìjọsìn nísìnyí, kí ká sí lọ náà ni ẹ̀hẹ́n, ká kírun, ká gbàwẹ̀, ká yọ sàká, A sì hajji mẹ́rin péré. Ó túnmọ̀ pé ìta ń pè ní ìbádà kò ju mẹ́rin lọ́nu. Síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́? Ọlọ́run sì ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní dá èèyàn àlìjànú àtàwọn èèyàn, ìdá wọn fún nǹkan méjì torí kan wá ṣe ìbádà láyé. So ókè ní táwọn sọ pé nǹkan mẹ́rin tọ́lọ́ ní ká ṣe láyé nù. So ló fi pé ó rọ́ǹkì pé kí lá ń pè ní ìbádà? A wá lè mọ ìbádà ká máa mẹ́ṣàn rẹ̀ pé eléyìí ìbádà ni, eléyìí ìbádà ni, káwáka ìbádà pọ̀. Àmọ́ bá bá ti rí bó lásọ̀ pé ìbádà nìyí, eléyìí ṣe ìbádà. Alágbọ̀rọ̀ fún wa ní definition ìbádà ni. Agbọ̀rọ̀ fún wa ní ìtumọ̀ ìbádà. Tá bá ti mọ ìtumọ̀ ìbádà, á ti mọ̀ pé kìíní nǹkan ìbádà ni. Ẹ̀gbọ́n tí sọ jàmáà. So ti yá ní sí ayì, àwọn nǹkan mí mẹ́ta mọ́ táwò mọ̀ pé ìbádà ni. Bẹ́ẹ̀ ni ìbádà ni. So tá bá ti wá mọ̀ ìtumọ̀ ìbádà nísìnyí, táàgọ́ bá ti rí ìbádà sí kíni yìí, àdàmà. Èyí tí ẹ bá ṣe ìbádà, a mọ̀ pé ṣe ìbádà. Ẹjá lọ sọ́dọ̀ àfáwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Bí ìgbà pé ọ̀rọ̀ ìbádà yìí, definition Ibn Taymiyyah lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà máa ń lò, òun ló sì clear jù. Ìtumọ̀ méjì làfáà Ibn Taymiyyah rahimahullahu ta'ala ni wọ́n fún ìbádà. Alákọ̀ọ́kọ́, wọ́n ní tá ń pè ní ìbádà, tá ń pè ní ìjọsìn, àtọ́à. Ló pé àtọ́à, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ìtẹ̀lé àṣẹ Ọlọ́run àtàṣẹ Ànábì wa Muhammad, ìtàn pè ní ìbádà nù. Eléyìí ò kún tó. Ẹ wá já lọ bí tàrífù mi. Wọ́n ní tá ń pè ní ìbádà, ismun jami', ismun, wọ́n ní orúkọ kan ní jami'u, àwọn nǹkan tó kó sábẹ́ rẹ̀ pọ̀, kò ṣe ká. Tá bá ní a máa ká tíra yóò nígbà, a sì gbàgbé ọ̀pọ̀lọpọ̀. So ismun jami'u, orúkọ kan ní ìbádà, àwọn nǹkan tó kó sí abẹ́ sí kíni yìí wọ́n pọ̀ gan. Ó wà ní likulli ma yuhibbu Allahu wa yarda. Tàbí ìbádà nù. Ní tí ń jẹ́ ìbádà, gbogbo tọ́lọ̀ bá ti ní ìfẹ́ sí, gbogbo tọ́lọ̀ bá ti ní mo nífẹ̀ẹ́ sí kan báyìí, mo ní kan fẹ́ báyìí, mo ní tó sì yọ́nú sí, òun náà pè ní ìbádà. Gbogbo tó bá ti wù Ọlọ́run, ìbádà ni. A jẹ́ pé tí ò bá ti wù Ọlọ́run gẹ́gẹ́ kí ni yìí? Àti gbọmọ yé jẹ̀máà. Ní tí ò bá ti wù Ọlọ́run, ṣé ìbádà àbí ìbádà kọ́? Kìí ṣe ìbádà. So gbogbo tó bá ti wù Ọlọ́run ìbádà ni. So ní tó wá wù Ọlọ́run pọ̀. Bó láàásì wá pé nǹkan yìí wù Ọlọ́run, nǹkan yìí wù Ọlọ́run, nǹkan yìí wù Ọlọ́run, ọ̀nà wo la fẹ́ mọ̀? Àwọn kìíní yìí kó lè bá yíwa dáadáa, a máa béèrè ara díẹ̀díẹ̀ ò kẹ́yìn náà máa fèsì díẹ̀díẹ̀. Ṣẹ́gẹ́tì nísìn, Ànábì sallallahu alaihi wasallam, òun náà máa ń lo ìlànà báyìí láti fi kọ́ àwọn sàhábà lẹ́kọ̀ọ́. So ájọ máa onímọ̀ sí pé lọ́wọ́ ẹlẹ́gbẹ́sẹ̀ interactive kìíní ní lélẹ́yìn ní. So ájọ máa fàwà ìlú ló fi clear. Ẹ máa fún mi lésì. Ọ̀nà owó lálẹ́ fún mọ̀ pé Ọlọ́run fẹ́ nǹkan yìí, Ọlọ́run fẹ́ nǹkan báyìí? Bó láti lè mọ̀? Sáà lè fi làákàyè wà má bá lè fi làákàyè mọ́. A lè fi làákàyè mọ́ pé kìíní ìgbọ̀rọ̀ wọ Ọlọ́run. Torí nǹkan míì wà, ẹ̀rù pé kìíní yìí ó wù mí, ẹnìkan wà náà wà bá wa. Pé èèyàn máa ń láìkì oúnjẹ láyé, pé mo láìkì oúnjẹ. Pé èèyàn báyàn lálejò báyìí, ẹ̀kọ́ ṣe mí lálejò, gààrí tó sì ní omi tútù. Kíyàn wá báyìí lálejò, kẹrálẹ̀ gúnyán fún òun, bí àkẹfẹ́ sí ẹfẹ́ kan lè mọ̀ ní. So kó wá travel ní sílẹ̀ Yorùbá, tẹbá kọ́kọ́ dé kílákọ́ sí àwọn àlejò dé, ẹgúnyán fún wọn. So tí ó bá lè sọ̀rọ̀ ẹ ti kó nira bá. Àwọn ẹbá gún kílẹ̀ fẹ́ gangan. Ẹ̀dàkọ̀ bá wá gààrí, kẹsì bá wá fi pure water. So gbogbo làákàyè tó bá mú dáadáa tí nǹkan bá ti ṣe, yóò gbàgbọ́ pé kò sí ọ̀nà a lè fi làákàyè wa yìí, a lè fi mọ̀ pé kíní ìṣe kíní yìí, kìí wù Ọlọ́run. Sáà àgírí àbá àgírí bẹ́ẹ̀? Tàbá wá àgírí, a jẹ́ pé tá ń sọ ni pé làákàyè yìí wọnú ẹ̀sìn.
Ayẹ́pẹ́ bá fẹ́ sí nǹkan mẹ́sìn nísìnyí, a gbọ́dọ̀ fi làákàyè wá sí kò rí. Báwo lásán pé nǹkan yìí wọ́lọ́? Ọ̀nà méjì la fi mọ̀. Ọ̀nà àkọ́kọ́, òun gangan fún ara rẹ̀ kó nìkan yìí wù mí. Àbẹ́ẹ̀kọ́? Tọ́, ìbò ni ó ti sọ yìí fún wa? Ìbò ni ó ti sọ yìí fún wa? Inú Al-Qur'an Karim. Àti wọnú kéwú lọ. Ọ̀nà kejì tá lè mọ̀ pé nǹkan yìí wù Ọlọ́run through Ànábì wa Muhammad. Kí ló fàtà Ànábì? Torí kò ló rán sí wa, that is purpose tó fi rán sí wa nù. So a jẹ́ pé ọ̀nà méjì lálé fi mọ̀ pé nǹkan yìí wù Ọlọ́run. Bí ẹ bá ní ọ̀nà kẹta ó lè sọ, sọ́nà kẹta wà bí ọ̀nà kẹta ò sí? Kò sí. A jẹ́ pé gbogbo tí ó bá jẹ́ ìbádà, ẹ fi nǹkan yìí, ẹ fi sin èmi Ọlọ́run. In tí sì ń jẹ́ ìbádà, òun nìkan tá a máa ń retí ládá lérí ẹ̀. So a jẹ́ pé ẹ fi nǹkan báyìí, ẹ fi sìn mí, ẹ fi nǹkan báyìí, ẹ ṣe fún mi, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe fún mi. Mo láti mọ̀ expect ẹ̀. Nínú kíni yìí? Àti nínú kíni? Àti nínú hadith. Gbogbo wá ti jẹ́ ìbádà lákàyòwọ́ lémẹ́. Ló fi jẹ́ pé Abubakar Siddiq, òun ni khalifa ilẹ̀, òun ni khalifa alákọ̀ọ́kọ́ àbílẹ̀ Ànábì. Abubakar ò lágbára, kò tó bẹ́ẹ̀ kó mú ìjọsìn kan wá fún ara rẹ̀, kó ní ẹ máa ṣe. Táwọn sàhábà bá fi lè takò, kò wọlé mọ́nù. So ọ̀nà méjì tá lè mọ̀ pé ẹjá fi nǹkan báyìí o, ẹjá ìjọsìn fọ́lọ́run Ọba, ẹjá ìjọsìn fọ́lọ́run Ọba. So ọ̀nà méjèèjì nù. Ẹni tó bá wá sí lọ́n, tó wá fi nǹkan míì sí lọ́n, láì ṣe pé ó rí lọ́nà kan ọ̀nà kan méjì yìí, Ọlọ́run gbà bọ́lọ́wọ̀ nígbà. Sáà agree bàbá agree. Ọlọ́run gbà bọ́lọ́wọ̀ nígbà. Because yóò bèèrè pé mo ránṣẹ́ ẹwà tán gbálẹ̀ káàkiri wọn. Kí a máa lọ gbálẹ̀ ilé government house láàárọ̀ kùtùkùtù, kó máa gbá, kó máa mú, kó máa fi, kó bá gbálẹ̀ tán, kó tó wá mú géètì wọn, kó wá nù pẹ̀lú omi kó tó dán, kó wá dìgbà orí oṣù, kó bá ṣe wá jáde, ṣé yóò kọ́kọ́ jáde àbí kò ní bá jáde? Tí wọ́n employ ẹ̀, ṣé bá jáde? Tó bá lọ bá bàtà ìpé owó oṣù mi ńkọ́, kí ló sọ fún? Ta ń gbọ́ síṣẹ́? Ta ló ń bí ọ? Ta ló ní ọ ṣe? Gbogbo sẹ́tà bá rán èèyàn bá ti kó dá tó, tó bá ti kó dá tó, wọ́n lè má yàn lórí ẹ̀. Kọ́nà kó bá foríjì àwọn Alájì wa àti gbogbo àwọn òkú ẹnìkan wa náà. Mo kàn fi bá kojú wa ni. Níjọ́ kan wọ́n bẹ̀rẹ̀ lásọ̀fọ̀, mo á fọ̀ tán àwọn ọ̀gbẹ̀ díẹ̀ yé ń sí àwọn ìdárayá yìí, mo á gbé ayọ̀nù lè. Èyí jó náà mo á lọ, mo á pàkẹ́. Ta ló bí ọ sí ní ọ̀lọ́? Ta ló bí ọ lọ? Ta ló bí ọ? Ẹmọ, the sin, mo ṣe rántí mo fi Ọlọ́run búra, kò síjọ́ tí rántí ọ̀rọ̀ ni, ìmọ̀ ń kó lérí mi, ìmọ̀ ń dàmú lákàí mi gan. Ṣé àwọn kéèkéé kéèkéé yá yìí pé mo bí ọ lẹ́yìn o. Gbogbo léyìí àpèjúwe ayé ni o. Tọ́lọ́wọ́ bá kílíà jù bá ń lọ bá, òun ló fi rán Ànábì fún wa, because Ọlọ́run bó lè ṣe nǹkan kó mọ̀ ní reason why tó fi rán Ànábì sí wa. Ta ló ní ọ sí léyìí ní obìnrin lọ rẹ̀, kò ní sọ lẹ́san rẹ̀ ní jẹ́bẹ̀. So agbọ́ agree pé gbogbo ń tá bá ṣe ní ìjọsìn táyé fi sínú ọba, agbọ́ rí approval látọ̀dọ̀ ta ní? Àtọ̀dọ̀ náà àti tá tó ní àtànẹ́bì. Ibi tí wà ẹgbẹ́ mọ́ ibi tí wà yóò dìbò ní wàhálà wà ń bẹ́ àbí? Ibi tí wàhálà ẹgbẹ́ mọ́ ní problem ta ní ìpìlẹ̀ láti ní problem. Tí tàbá ti wàhálà sáà ìpìlẹ̀, ẹ̀sìn onídàrú náà. Káyan náfílà ní nǹkan bí aago 9 lásìkò tàwà yìí, 9, 10, 11 di aago 11 àbọ̀ lásìkò tàwà yìí, kíyàn máa wá yan láàrin píríọ̀dù yẹn, kíyàn máa wá yan náfílà méjì, mẹ́rin, mẹ́fà, mẹ́jọ, kíyàn máa yan. Ó lẹ́tọ̀ àbí ó lẹ́tọ̀? Ó lẹ́tọ̀. Ẹ̀yẹ ló lẹ́tọ̀ àbí? Tá ń sọ bẹ́ẹ̀? Bó lọ sọ lẹ́tọ̀? Náfílà dùhà, very good of you. Sẹ́kí máàkì inú o. Tó náfílà dùhà ni, torí pé Ànábì ló approve ẹ̀. Ànábì ní gbogbo ẹgbá fi lè yan náfílà méjì ní àsìkò dùhà méjì tó fi lè yàn, gbogbo àwọn sàárà tó yẹ kéríkéríkì ara wá ṣe, eríkéríkì ara tó yẹ kó sàárà 360 ni. Tí ó tó bẹ̀ kọ́kọ́ sí tó ọ̀ tó kọ́ àfikọ́ àfi kéríkérí ara ìṣe sàárà ní ọjọ́ náà. Tí ó bá ṣe sàárà ìyẹn jẹ́ gbèsè ní 360 eríkì ara ọlọ́gbọ̀ sí sàárà. Ànábì wọn bá ti wá yáráka méjì lásìkò dùwà, ó sì kí ní yìí, ó ti kọ́fà rẹ̀. So ẹ̀rínú ṣe ẹ̀ńtẹ́ ti mẹ́láìsì ní sí A fẹ́ kírun zuhuri, ìrun zuhuri a fẹ́ kí, àwọn arẹ́nìkan ó kí mẹ́rin, arẹ́nìkan ó kí méjì. Ó wọlé àbí ó wọlé jàmáà? Ẹ̀ta ni wọlé, kí yẹn kọ́ sọ wọlé wọlé ó fèsì rẹ̀ o, ẹ̀yìn lọ wọlé, fọ́lọ́ sí wọlé.
Torí pé Ànábì approve ẹ̀.
Ó àpùfù 2 or kí wá yọ sí sí lọ kò wọlé, a ní tó wá lókè jẹ́ kò wọlé, àpúfàdà fún wa ní ẹ̀rí nínú Qur'an àbínú àdísì pé a lè yan mẹ́fà before subuhi.
Kò wọlé.
Sí àti get this? So anything tá bá fẹ́ fi sin lọ́run àti kárí proof fún nínú al-Qur'an àti àdísì tó bá jẹ́ kíni yìí, tó bá jẹ́ ìbádà. Ìyàtọ̀ ń bẹ láàrin ìbádà àti àdà. Àdà òun là nídìí kárí proof fún ká tó ṣe. Proof tó ní kò dá láti kíni yìí láàmà wá. But inú wá ti jẹ́ ẹ̀sìn tẹ́ẹ̀rẹ́ tí pé àgbàládá níbi nǹkan tá a ṣe yìí, èyí ó sì kíni yìí, ó gbọ́ ọ̀rẹ́ rí fún ibi tí mọ̀lúdì ò ti wọlé nù. Ẹ wá bèèrè lọ́wọ́n tó ń ṣe mọ̀lúdì pé ṣé wọ́n ń retí ládá níbi mọ̀lúdì àbí wọ́n létí rẹ̀? Púpọ̀ lábà fún retí àbí àbàtàn ajẹ́ lókù, àwọn kan pé níra àárọ̀. Bàtọ́ ọdún jẹ́ nípa ọdá sí lọ́fúnra ààrẹ tí ẹ̀hẹ́n, very good of you. Ẹ máa sọ fáwọn èèyàn pé ẹ̀sìn ni, ẹ wá sáwọn yáyán sínú òtútù ní ẹ̀yán mú. Láti jẹta wọn kan ti kó sínú òtútù mẹ́wọn. Láti jẹta làwọn yá ti kẹ́ lọ́wọ́, wọ́n ti wọ́n tó jòkó sí mẹ́wọn. Láti jẹta, kẹ́yẹ̀ mọ́ lálàsí ẹ̀mí ara rẹ̀, ẹ wá wo ìlálàsí ẹ̀mí ara wọn, ẹ wọnú Suratul Ghashiya, sílà tí mẹ́tò sí náà ni o, lẹ́yìn Suratul A'la, òun ló ti sẹ́bì. Àwọn tí wọ́n jòkó síbẹ̀ ní sáwọ́lá sẹ̀rẹ́bẹ̀ ọ́nìsì láti jẹta wọ́n ti lọ kẹ́ lọ́bẹ̀, wọ́n lálàsí ẹ̀mí ara wọn ni. Olúwa sọ Al-Qur'an Karim, ó ní alhataka hadithul ghashiya, ájọ wọn tú ní o. Alhataka hadithul ghashiya, ìjọ Ànábì sí ó ti wá bọ́ ìró nípa ọjọ́ alìkìyàmà. Wujuhun, ìtàpẹ̀ ní ojú ojú àbí, wujuhun yawmaidin khashi'a. Ọlọ́run tó bá di gbé alìkìyàmà, ẹ rí àwọn ojú kan khashi'a, onídùn. Kí ló dé tọ́lọ̀ bá mẹ́sàn ojú? Nítorí pé ẹni tí inú rẹ̀ bá dùn, kó láti mọ̀ pé inú rẹ̀ mọ́ dùn, inú ojúlẹ̀ ti mọ̀. Ẹni kọ bá sì ń ṣe ẹgbẹ́ kí ló sì yọ́ sí òsì, bó láti ààrẹ́gẹ̀ láàrẹ̀ ààrẹ́kọ́ mọ́ sí ẹ̀kọ́lọ́kọ́lọ́, but bàtà lójú ọdún bẹ́ẹ̀ kí ló sì yọ́? Ebi ń pọ̀ mí ni. Ẹ rí àwọn ojú kan jọ náà, ìyà ó ti jẹ wọ́n, àmójú wọn lẹ́tìmọ̀ pé àlàáfíà ọba wọn, ojú ìyà ó mọ̀ édé. Bígbà kan á bèèrè Ọlọ́run pé kí ni wọ́n ṣe? Ọlọ́run ni àmì àbí wọn àwọn òṣèkan láyé ni tálíkà wọn ò ríṣẹ́ dáadáa sí láyé ni tó fi wá jẹ́ pé alìkìyàmọ̀ báyìí ojú òyá wá jẹ wọ́n tó hàn lára wọn báyìí. Ọlọ́run níbẹ̀ kọ́ o, àmìlà tó ń Ọlọ́run ní àwọn náà ṣiṣẹ́ láyé dáadáa, kọ́dà náà sì bá wọ́n sì ṣe wàhálà ń bẹ̀. Ẹ̀rọ̀kùn ẹni tó lọ tẹ́lẹ̀ láti jẹta títí tí èkó dì sí, ó sì wàhálà bí ó sì wàhálà. Gbogbo ẹ̀sìn tí ẹ bá fi ń ṣe tí ò bá ní àpúfà, ẹ̀sìn wàhálà ni. Àmìlàtún náà ṣe bà, àwọn náà ṣiṣẹ́ láyé kọ́dà náà ṣe bà, wọ́n ṣe wàhálà. Ọlọ́run tó ti bẹ́ẹ̀ tẹ̀sùlá naran, wọ́n wọ̀ná hamiya, ẹ̀hẹ́, àníyà, ẹ̀hẹ́, lá. Ọlọ́run kò sómi mẹ́ fún wọn, kò sí oúnjẹ tí wọ́n jẹ, àyàfi àwọn ẹ̀gún òun ni wọ́n máa jẹ lóúnjẹ wọn. Oúnjẹ tó bá lẹ́gùn òun ni wọ́n máa jẹ. Ẹ̀hẹ́n. La yusminu wala yughni. Ṣé pé ebi ó pa àwọn ẹgbẹ́ pààyàn tí ẹ bá ti jẹun yóò yó. Oúnjẹ tó bá dáa tí ẹ bá bá pààyàn tí ẹ bá ń jẹjẹ tí ó tẹ́yàn lọ́rùn, èyí yàbí ò ní yó. Tàbí mẹ́wọ́n yóò mẹ́ orí? Èyàn lè yó. Èyàn lè yó. Oúnjẹ tí ò tí Ọlọ́run, ó sà jẹ́ nípa mú fi rẹ́ padà. Ọlọ́run ní oúnjẹ tí wọ́n jẹun ní kò ní tásòrò ebi wọn, ebi sì mọ́ pa wọ́n. Ẹwọ́n tọ́lọ̀ sọ, Ọlọ́run ní wà ojú òun. Ṣe pé continuation nìyẹn, ẹ wá máa rí àwọn ojú míì lọ́jọ́ àlìkìyámà na'ima. Ẹ rí àpẹẹrẹ gbádùn lára wọn. Àfáà yà máa gbádùn, kí ló fẹ́ náà sọ bẹ́ẹ̀? Wọ́n ní pẹ́kẹ̀rẹ́ ti yàtọ̀. Wọ́n ní kójú ẹwọ́n tí gbádùn bá sí òsì ẹgbẹ́ gbádùn, wọn ò kọ́ sára mi náà. Ẹwà ti lójú yẹ́nà pé ẹ̀yin gbádùn, bí wọ́n ẹ̀yin sáyìn ẹ̀yin gbádùn nù.
Ọlọ́run ní ẹ́ra wọn ojú mi láríkì àmà ẹ́rí pé gbádùn gbádùn wọn. Kí ló fà lìsáyìhá torí pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe láyé Ọlọ́run yọ́nú sí ni. Kullu ma yuhibbuhu Allahu wa yardah. In tán pè ní ìbádà, gbogbo tọ́lọ̀ bá ti fẹ́ràn ní. A jẹ́ pé àwọn tí wọ́n wọ́n náà ni àmìlà tún iṣẹ́ tí wọ́n ṣe ohun, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run yọ́nú sí ni. Bó láti máa Ọlọ́run ni wa wujuhun yawma idin na'ima lisa'yiha, torí pé gbogbo tẹ́sán ṣe láyé pápátá yọ́nú sí ni. Wallahi alazim, gbogbo ẹni tó bá ṣe ìjọsìn láyé tí ìpá nẹ́bì ló àpúfì àbọ́nà ọba, ó ṣe wàhálà ní òsì jìyà ìdáríkì àmà. Òun ni mo fi sọ fún wa pé ìpìlẹ̀ ẹ̀sìn ibẹ̀ láti ní pọ́blẹ́mù. Tí ìpìlẹ̀ ẹ̀sìn bá ti yé, kò ní sí wàhálà, á ti mọ ìbádà. Ẹjá tó mọ̀ sọ síwájú ká tó mọ̀ fún àwọn ìbádà lọ. Lápèjúwe nísìnyí, ààrẹ nìkan lápèjúwe nísìnyí, tó bá ti jí láàárọ̀, tó bá kírun àsùbá tán, kò ní jáde mọ́sálásí, àbí tó bá jáde mọ́sálásí náà yóò lọ sílẹ̀, yóò wá dájòkó, yóò máa ṣe àdìkáà, yóò tó wá jókòó, yóò máa ṣàdúrà kan lọ́tọ̀. Ní tí ń ṣe òní, ó dáa bí ọ̀dá? Ó dáa bí ọ̀dá? Tàbí sọ pé kọ́lá rí? Ẹlẹ́ ló dáa, kí ìgbẹ̀sọ tó dáa? Kí ìgbẹ̀sọ tó dáa?
Ẹni ẹ gbé kálùbàdà ẹ ń ṣàgbà ṣe láìláìlọ́lá lọ́la
Àwọn òkúlẹ̀ à ń gbọ́nà sọ́rọ̀ yìí látàrọ̀ ni.
Títí ké Kùránì ni.
Àà tí gẹ̀ẹ́tì tàṣọ. Só dáa bí ó dáa? Ó dáa, kí ló rí dáa? Ní kíkúrà nílẹ̀.
Ó dà.
Kí ló rí dáa?
Mo rò pé táwọn ìgbà kí àsùbà tán, ẹ máa ń ṣàdúrà títí tó òun ò fi yọ.
Very good of you. Kìí ṣe pé torí pé ń ka Kùránì, torí pé kìí ṣe pé tó ṣe àzkárù, èyàn lè ṣe àzkárù, èyàn lè ṣe àzkárù o, èyàn sì mọ́ ka Kùránì kó tó yí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Torí yóò lọ kó síbi fún ọba rán, yóò mọ̀ kó síbi àmìlà tó òun náà sì wà lásán nù. Torí pé àsìkò yẹn láàrin ìgbà tánù fàájá kásùbà tán títí tó rùn ó fi yọ láàárọ̀, Ọlọ́run Ọba ní ká máa ṣe àdìkárù. Wadhkur rabbaka bukratan wa asila. Ọlọ́run ní ẹ máa ṣe díkìrí bukratan láàárọ̀ kùtùkùtù wẹ́hẹ́ wa asila àti nírọ̀lẹ́ lẹ́yìn alásàrì báyìí.
Tani ké Kùránì gbà ní?
Àti àgbọ̀nù àti ìbádìbìdà lọ. Wọ́n ní sáà lè kékùwà nígbà náà. A lè kíkùwà nígbà náà. Tó bá jẹ́ sí bí ẹni yẹn pé ní àsìkò tó ń ráyè lélẹ́yìí tí mo lè máa fi ṣe tìláwàtú Al-Qur'an. Ṣe pé kálìkọ̀ àwọn àgbà nísìn èyàn lè máa ṣe sẹ́kẹ́tìsìn, but àsìkò mo ráyè tí pé àsìkò yìí ló dá kéèyàn máa ṣe yìí, eléyìí ni kò sí kan tó burú mẹ́. But tó bá pé ń ṣe díkìrí ni tó wá dún ní mọ́ díkìrí ohun tí ń ṣe lásìkò yẹn, ṣe pé díkìrí lọ́nà ká ṣe òní òun ni wọ́n ń ṣe, ó gbọ́rọ̀ jẹ́ ní díkìrí tá lè ṣe yìí tó ní ká máa ṣe ni o. Àmá àti ìbọ̀rọ̀ débẹ̀ yẹn. Wíta dé ní sí ni pé afẹ́ mọ́ tán pè ní ìbádà, àti wá bá dé pé ìtán pè ní ìbádà kúlù ma yuhibbu Allahu wa yardahu, gbogbo tó bá ti wọ náà bá tó sì yọ́nú sí àti àparí ẹ̀hẹ́n. Minal akwal, ó lè jẹ́ ọ̀rọ̀ ẹnu, wal afwal, àtàwọn kan tá máa ń fi ara ṣe, az-zahira, ó lè hàn sáwọn èèyàn, wal batina, àbí kó pamọ́ sáwọn èèyàn. Àti tó hàn ní àti tó pamọ́ ni, ó gbọ́rọ̀ jẹ́ pé ìtọ́lọ̀ bá yọ́nú sí ni. Jàmá mùsùlùmí, in tá ń sọ yà lọ́wọ́ fún ni pé gbogbo tó bá fẹ́ fi sin lọ́n rí àpúfà kó tó ṣe o. Tí ò bá fi lè rí àpúfà kó tó ṣe, èyí àpé yẹn ṣiṣẹ́ àṣìdànù ni. Ìyẹn lọ́wọ́ sọ pé yá ayyuhal ladhina amanu la tuqaddimu bayna yadayi Allahi wa rasulihi. Ọlọ́run sọ fún ẹ̀yìn mìíràn pé yíò gbogbo tẹ́ bá sí láyé ẹ̀kọ́ wá dínà lọ́dọ̀ Ọlọ́run àtọ́sá ní àtọ̀dọ̀ Ànábì kẹ́ tó máa ṣe sí nǹkan yìí ká ṣe àbí ká má ṣe. So Ànábì ò sí láyé mẹ́rin sí yìí, àkànlẹ̀ rọ́lọ́run tọ́lọ́run láti wo inú Al-Qur'ani ni, mú láti wo ta Ànábì nínú hadithi ni. So ilé iná pè ní ìbáadà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká Dubai ká mọ́ ní ọ̀kọ̀ọ̀kan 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 kan bá dàrú. So mo pé lè ti yá dáadáa ní sí àbí? So ní tẹ́ pè ní ìbádà ní ìjọsìn. So tó bá ní ìbádà ní sí ó yẹ kó ju ìrun lọ. Ìrun sí kíni kíyàn mú yàn rí náà, kíyàn rí ìgò lójú ọ̀nà àbí nǹkan mi tó lè pààyàn lára, kíyàn wá mú kúrò.
Láàrin ẹ̀pẹ́ kìíní ìbáwà lójú ọ̀nà ó lè pààyàn láà ìbádà ìbádà bí àràkọ́ ìbádà ni. Sẹ́pẹ́ ìbádà pọ̀ nísìnyí? Ìbádà ni. Bọ́ọ̀lù sí jẹ́ ìbádà? Anábì sallallahu alaihi wasallam, Anábì ní la ilaha illallah, al-iman, imani dárájá rẹ̀ 70 kìíní kan ni. Èyí tó gajù mẹ́ la ilaha illallah. Èyí tó kéré jù kí ló pé? Imatatul hadha ani tariq. Tẹ bá rí nǹkan tí ó lè pààyàn lá lójú ọ̀nà kẹmù kú. Kọ́dà Ànábì ní ọkùnrin kan wà, ó ní ra'aytu rajula yataqallabu fil janna. Ó ní mo rí ọkùnrin kan ní àlìjẹ́nà tí ń gbádùn mẹ́ nítorí pé ó rí igi tó lè kó nira báwọn èèyàn lójú ọ̀nà, ó sì mú kú. So a jẹ́ pé ká mú nǹkan tó lè pààyàn lá kó lójú ọ̀nà, ká mú kú. Torí pé Ànábì ní ká mú kú, ó ti di ìbádà. Torí gbogbo ń tábà gba ládá lórí ẹ̀ tá fi wà àlìjẹ́nà náà ń pè ní ìbádà. So ká tó fi nǹkan sí lọ, ẹ jẹ́ ká bèè pé sí kìíní ìbẹ̀ tọ́nà ní àfi kìíní ìsìn òun, àbánàbí sí ẹ̀sọ́ tí tó bá ti sọ kìí ṣe ìbádà. Àìfi làákà ìmọ̀ ìbádà. Ẹkù ìwà máa ń sọ, wọ́n ní ìmọ̀ ló ní àdínì. Ìta ń pè ní mọ́jú báyìí náà lọ. Bí ẹ bá lọ lè kéwú ń wò ní kọ́ ìbáyìí náà lọ. Ìyàtọ̀ tó wà mẹ́ ni pé wọ́n fọ lágbáwá ẹ̀sì ha torí pẹ́pẹ́ sí ìdánwò. Mo kí bá ti ra sọ ní sí ìtọ́bá ní kẹ́ni kọ̀ọ̀kan wa ká define ìbádà, mo bá lè sọ àrí. Kí ló pè ní ìbádà? Wọ́n lórúkọ kan ní nǹkan tó kó sínú ó pọ̀. Ní ṣókí ni pé gbogbo tó bá ti wu Ọlọ́run tọ́lọ́run sì yọ́nú sí, òun náà pè ní kòjúbà náà lọ. Báwo láti àmọ́ tó wu Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí? Àárínú Kùránì. So ìmọ̀lónà dín ní Ali radiyallahu ta'ala anhu, ó ní law kana dínú bìráì kálàká ìlàwà máa fi mú ẹ̀sìn ni lákàlọ́ kò bá jẹ́ sí pé ìsàlẹ̀ kúfì láwọn fọwọ́ pa. Ẹ̀wùn kan ní sí kí náà pè ní kúfì? Bí sọ́ọ̀ksì lórí, a máa wọ náà fi rán òun. Sẹ́kẹ́tẹ́ bá wọ sọ́ọ̀ksì, àwọ̀ bàtà sí dáfẹ́ fi ní àmọ́ kúfì yìí kò ní ìdíkẹ́ wọ bàtà sí, kò lẹ́mọ̀ fi rìn lọ bẹ́ẹ̀. Wọ́n tẹ́ bá ti sàlùwà látẹ́lẹ̀ kó tó wọ kúfù yìí, tálùwàlá rẹ̀ bá já láì ṣe pé jánábà ló dá o, kálọ̀ rẹ̀ bá já, tó bá fẹ́ tún àlùwàlá míì ṣe, tó bá débi ẹsẹ̀, kò nídìí kó bọ́ kúfù mọ́, yóò kàn fi ọwọ́ yóò fi pa lásán ni. Tó bá yẹ pé ká fi làákàyè ṣe, ìsàlẹ̀ ló yẹ ká pa ní àbókè. Àwọn rò pé ìsàlẹ̀ ní láàfin yídọ̀tí. Sẹ́kẹ́tì ibẹ̀ ní alì ń fèsì sí. Ó ní ká ní làákàyè lábá máa fi ń ṣe ẹ̀sìn ni, ìsàlẹ̀ kúfù òun làbá máa fi ọwọ́ pa. Àmọ́ torí pé làákàyè ọwọ́, èmi rí pé Ànábì gbogbo wà yóò fọwọ́ pa, òkè rẹ̀ ní ìmọ̀ fọwọ́ pa. Bàbá bàbá kùdí sí ní jẹ́ ìbádà, ìsàlẹ̀ lápá ní àbókè. Kẹ́nìkan ní ọ̀sẹ̀ ń pa òkè sókè lọ fi ń yí rẹ̀ ni ọ̀làkáyìnú ọ̀làkáyìnú ọ̀rọ̀ ilé tàn sọ yìí ọ̀rọ̀ ọmọ nú. So ló jẹ́ pé ìmọ̀ àti ẹ̀sìn wọ́n tó ìmọ̀ àti làákàyè wọn ò jọra wọn o. Èmi náà ní làákàyè sọ nímọ̀ pa ìlàsọ fún ọ. Èmi náà ní làákàyè sẹ́gbẹ́gbẹ́ tó làákàyè ló lè mọ́lé. Ìmọ̀ náà fi mọ́ o. Pẹ̀lá kíkọ́ sí alẹ́ tó bá wọn, ẹ̀mí àti ní làákàyè. Ọ̀hún tó bá ní làákàyè sọ nímọ̀ ní ipa rẹ̀ ni. Abiola ọba wọ́n sàfihàn sí kòǹgẹ́ ìsìn Ọlọ́run. La ilaha illallah. Wọ́n tàbá ní ìbéèrè. A ní ìṣẹ́jú márùn-ún. Wọ́n náà.
Ẹ̀sọ́ fún wa nípa ti síkìrì tẹ̀ sọ yẹn.
Àmì wọ̀nyí.
Ǹjẹ́ tí o bá lálọ́ láyé lè máa ṣe síkìrì? Tí o bá lálọ́ àlá, ẹni bí wọ́n sí ìrẹ̀ lè máa ṣe. Ẹ̀kọ́ tọ́jà alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, táìmù yẹn lè máa ṣe kí á mú lé ní ìsìn.
Wọ́n tí yóò bá ní àlùwàlá sí àlèmọ̀ ní díkìrì, bẹ́ẹ̀ ni. Alẹ́sẹ̀ díkìrì tàbí àlùwàlá. Aisha radiyallahu ta'ala anha ó ní gbogbo gbà gbogbo sísítà náà bí bá ti wà, òun ló mọ́ fi ṣe díkìrì. Àwọn ọ̀rọ̀ ilé àwọn afá sálà ìwọ́n ní kọ́dà bá ń bẹ nínú jẹ́nẹ́bà mọ́ sí díkìrì. Ẹnu pé Al-Qur'an làwọn afá ṣe yapa lé lórí. Àwọn kan ní Al-Qur'an náà bẹ̀lá díkìrì. Sẹ́kẹ́tì sí pé ara díkìrì lóun náà, àwọn ẹgbẹ́ náà afá àwọn yọ Al-Qur'an kalẹ̀. Tí wọ́n ní sí wọ́n yọ Al-Qur'an kalẹ̀ nígbà tí wọ́n bá ti wà nínú ẹ̀gbin, èèyàn lè ka Al-Qur'an, bọ́ gbogbo díkìrì tó kù tí èsì Al-Qur'an èèyàn lè ka àgbà ní ìwọ̀n díkìrì. Ẹlẹ́ẹ̀kejì, tí a fẹ́ ṣe kìyàmù lé lásìkò tá wáyé, àsìkò ló dáa. Èèyàn lè ṣe kìyàmù lé di 10 minutes to 6 lásìkò tá wáyé. Torí alfàjá ìta fẹ́ yọ ní sí bí 6 10 5 past 6 ní yọ. So Ó ti bẹ̀rẹ̀ láti ẹ̀yìn ìṣáì. So èyí tó wá lọ́lá jù òun ni àsìkò gbẹ̀yìn òní lásìkò tàwà ní sí èyí tó lọ́lá jù kí ẹ bẹ̀rẹ̀ bí 5 or 4:30. So kí ẹ bá bẹ̀rẹ̀ láti 4:30, àsìkò tó lọ́lá jù nù. Ó lọ́lá títí fá ló fi lọ díkà bí 10 minutes to 6. So 10 minutes to 6 ó sì lọ́lá ju ago 2 òru lọ. Àwọn pé ìmọ̀ lọ́lá dé nínú. Ẹni tó jí lágo 2 òru sí lágo 2 ago 1 òru sí yìí tó wá yìí náfílà tó bá ń ta ládà rẹ̀ kúnjù pẹ̀lẹ́ tó jí lágo 5:30. Ẹwùn Islam ó ṣe rí bá ẹ̀rọ tó ládà rẹ̀ kúnjù tàbílákà ìwò talókún alágbò kan fi náà ó dára ojú ni. Ó wá sùn lágo 3, subhanallah, wákàtí 2 nù. Bọ̀tí léyìí òun wá dìde láàrin 5 sí 15 minutes to 5, ìṣẹ́jú 15, tálọ́lájú náà méjì? Lákà ìkan bí wọ́n lákà ikọ̀ ẹ̀rí ni èyí tó ní ọlá jù, èyí tó wà ní ẹ̀yìn ni. Ànábì sallallahu alaihi wasallam òun já mọ̀ bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam bis-sawab. Náà wọ́n ní àwọn tí kìí rò ẹgbọ́n lásìkò àwọn díkìrí pọ̀ tánàbí ní a máa ṣe, but bá ní díkìrí èwo ló dá? Gbogbo díkìrí ló dá, but gbogbo ní kò sí dá tó ní ìkọ̀ọ̀kan ló láyé rẹ̀. Díkìrí kọ̀ọ̀kan ló gẹ́nì yìí ló ní ayé rẹ̀. Àwa gbọ́dọ̀ gbé kó láyé rẹ̀ láti gẹ́nì yìí kágbé sípò mi. Lápòjú ẹni sí àwọn díkìrí kí wọ́n pèrún, tí wọ́n pèrún lọ́wọ́ ní kí ni wọ́n ṣe? Wọ́n ṣe díkìrí ni. Àwa tá ń gbọ́ ìrun, díkìrí wo làwọn àmọ́ sí tá ń gbọ́run? A máa wí tí ṣẹ̀gẹ́ díkìrí nù. Tó bá pèrún tán kí lásọ? Allahumma rabba hadhihi da'wati. So díkìrí gbólé yìí ni. So ìdáwọn pé díkìrí kọ̀ọ̀kan bó ṣe pọ̀ tó, Ànábì wá fíìsì ẹ̀. Eléyìí lẹ́sìn lásìkò yìí, eléyìí lẹ́sìn yà yìí, eléyìí lẹ́sìn bẹ̀rún. Kìí nǹkan tí ẹ máa mú pẹ̀lú lákàgbà sí bí wọ́n ìtọ́lọ́ tọ́tọ́ pé wadhkuru llaha kathiran lọ́sọ ẹsẹ̀ sí ìlọ́pọ̀pọ̀, ẹsẹ̀ sí lọ́pọ̀lọpọ̀ àsìkò wo láṣẹ Ànábì kọ́ wa níyẹn náà. So onílẹ̀ pàtàkì púpọ̀, òun ni ó sì wà lára àwọn ọ̀rọ̀ tí a sọ tí a fọ́ sí wẹ́wẹ́ tí ó fi lè clear sí wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbádà bí ó sì clear sí wa yìí. Wallahu ta'ala a'lam. Náà.